Orúkọ mi ni Alhaji Waheed Akàngbé. Mo jẹ́ chairman advisory committee fún gbogbo ẹgbẹ́ FUMAN worldwide. Ọmọ Ìbàdàn ni mí. Ibẹ̀ ni mo ṣe ti bẹ̀rẹ̀ elementary school kó tó di pé mo wá sí Èkó. So àkàwé níwọ̀n bá bí Ọlọ́run ṣe fún àwọn òbí wa lágbára, a lọ orí ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àkárí primary six, a dẹ̀ lọ secondary school ní Apostolic Church Grammar School lẹ́kọ̀ọ́ bíbá, Mile 12 lẹ́kọ̀ọ́ bí, Mile 11.5 lẹ́kọ̀ọ́ bí. So a bẹ̀rẹ̀ eré wéré 1971, a dẹ̀ ṣe títí di 73 kó tó di pé a bẹ̀rẹ̀ fújì. Ìgbà tó ní fújì dẹ̀ ti wọlé náà, Ọlọ́run fún wa ṣe record tí mo kọ́kọ́ ṣe 1976, ìṣẹ̀lẹ̀ kejì 1983.
Orúkọ?
Àkọ́kọ́ yẹn, Remembrance of late Murtala Ramat Muhammed, Nigeria General, Nigeria head of state by that time. Ẹlẹ́ẹ̀kejì tí 83 yẹn ni a fi ṣe ìbá àgbà, àjúbà fáwọn àgbàlagbà tó wà níwájú wa. Lálákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, Anífowóṣe Records ni mo ṣe. Ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe, mo ṣe yẹn fún Ọlátúbọ̀sún Records. So ẹlẹ́ẹ̀kẹta tí mo ṣe yẹn, Sunny Olóyè Records ni mo ṣe fún, but wọn jẹ́ kó jáde torí àwọn bóyá financial problem. So àwọn tó jẹ́ sọ̀rọ̀ àwòrán gbà yẹn, ká sọ wípé Alhaji Yọ̀dá Sáwọ́bà, Ọlọ́run bá mi fọwọ́ kẹ́ àwọn tájọ wọlé Èbúté Mẹ́ta nìyẹn. Ọ̀pọ̀ kan wà ní ṣètà pé ẹ̀kọ́ sílífà Àdìsá Aláṣẹlà, àwọn pósítà àwọn tí àjọ jẹ́ contemporary nìyẹn. Then àwọn Alhaji lọ́ba sísè, a máa ń gbọ́ àjọ, a máa ń pàdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àtàwọn Agége làwọn wà, Sàkẹyẹ, Alhaji Fatai Adio, Alhaji Monsuru Akande, àwọn wà lọ́lọ́run ṣògo. So àjọ ń gbòòrò ara wa. Lẹ́yìn Alhaji Dr. Sikiru Ayinde Barrister, Ọlọ́run bá fọwọ́ kẹ́wọn, Ọlọ́run bá pàṣẹ wọn. Alhaji Kollington Àyìnlá, àwọn táwa ń wò níwájú gbà yẹn. Mo tún lẹ́gbọ̀n kan lẹ́bùté Mẹ́ta, òun náà ṣe record kan, Alhaji Ìdòwú Ọ̀tọ̀ la máa ń pè, ó sì wà lè sí wọn, Ìdòwú Ọ̀tọ̀. Àwọn tí níbi kí n sọ pé year 2001, wọ́n mú information wá nígbà yẹn, nítorí pé gbogbo àwọn tí bá ṣe ń ṣe meeting ẹgbẹ́ FUMAN, ìwọ̀nba wa tá bá jọ wà ládùúgbò díẹ̀díẹ̀ lájọ máa ń jókòó. But láti Agége nígbà yẹn ní meeting tí kọ́kọ́ fẹsẹ̀ múlẹ̀. A dẹ̀ gbọ́ gba information pé kí zone, kí kálukú di zone, kí kálukú di zone ẹ̀ mú. Wọn náà dẹ̀ arrange ní zone wa. Àjàdí Aláyàndé, Ọlọ́run máa ń fọwọ́ pé òun náà, òun ló kọ́kọ́ jẹ́ chairman ní zone tiwa. Lẹ́yìn tiẹ̀ ló kàn mí. Year 2003 yẹn, kódà tí ó bá ṣe pé àkójọ kìíní fọ́tò gbogbo jọ́nà ó wà lọ́rùn. Alhaji Kollington was there, Alhaji Dauda Ipo Akala was there, ọlọ́ba fọwọ́ káwọn náà, Alhaji Wasiu Ayinde was there. So gbogbo àwọn tó jẹ́ gbajúmọ̀ onífújì nígbà yẹn, bẹ́ẹ̀ náà tó ní kọ́kọ́ fi mí jẹ́ caretaker committee president. Kò sí pẹ̀lú jà ní tó wà níbẹ̀ ni wípé àsìkò yẹn, gbogbo àwọn tí àjọ ń ṣe Kò kárí Kwara State, Ọ̀ṣun State, Ogun State, Ondo State, Èkìtì State. Ìbàdàn la ti ń pàdé, Mápó la ti ń ṣe meeting. Alhaji Yàrá Sábà wà láyé ìjọ yẹn, à ń ṣe meeting. So wọ́n wá di àsìkò kan, àwọn èèyàn kan díẹ̀díẹ̀ wọ́n fà sẹ́yìn. Bàtà ṣe tọ́lájì Epo Àkàrà tó ń ṣe birthday, wọ́n kó aṣọ wá fún wa ní Alhaji Epo Àkàrà. So wọ́n dẹ̀ complain nǹkan tó ṣẹlẹ̀, àwa sọ kọ́ máa wọlé, kọ́ máa lọ. Tó bá wá di next, Alhaji Rasheed Ayinde wá dé, ó dé bá wa ń bẹ̀, ó lè gbọ́rọ̀ yìí, ó ní ká máa wọlé, òun á settle gbogbo nǹkan tó bá kú pẹ̀lú Alhaji Epo Àkàrà.
Bẹ́ẹ̀ lẹ ṣe yanjú ẹ̀.
Ẹ ṣe rí, kò lè sí, kò sí bí nǹkan kò sí bá a ṣe máa wà gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara tí ò ní sí kọ́nu-kọ́. Kò sí wàhálà kankan tó ṣẹlẹ̀ ju àwọn star wa, ìwọ lọ̀gá, èmi lọ̀gá, tó ń bára wọn fà. Àlẹ́ yanjú ẹ̀ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Àyànjú ẹ̀ láti ìgbà yẹn náà títí di àsìkò tí Alhaji Sikiru Agboola tó fi wá di president. Òun ni ẹnì bàbá mi kan ó ra instrument fún mi. That was 1984. Ó di gbogbo owó instrument náà gbà náà jẹ́ 37,000. Mo dẹ̀ sanwó di 21,000. Òun àtìyàwó ẹ̀ tí ó ní kí n máa sanwó fún wọn ní problem. Kàkà kan dẹ̀ yanjú ọ̀rọ̀ yẹn láàrin ara wọn, èmi wá gbéra látẹ̀kọ̀. Ẹ̀bá tí mo ń sọ yẹn, máa pò mí. So ọjọ́ ti ọjọ́ ó ti kúregbé, ó kúregbè. Èmi ti wò pé tí n bá tàbí sanwó irinṣẹ́ tán, kò sí wàhálà mọ́. Àwa ti sanwó yẹn tán, àsanwó yẹn ní 21,000 plus ìjọ náà lọ. Mo wá gbére kan lára àwọn tó ń ta pákó, tó ń ta gẹdú lóko bàbá náà pè mí lọ sí Ìkirè. Sẹ́mi pé Ìkirè pẹ̀lú Àpòmù kò súnmọ́ra wọn? Bí èmi ṣe dé Àpòmù, Àpòmù náà làgbà wọlé. Mo láti lọ sí hòtẹ́ẹ̀lì bàbá mi pé mo gbọ́dọ̀ wá sàdúgbò wọn kí máàkì wọn. Ṣé mo tó wá pé mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, mi ní lọ síbẹ̀ rárá. Bá lọ kí wọn, mi ní bá wọn. Mo bá rán àwọn mánéjà wọn lẹ́pẹ́, Aláàjì wa, ẹ̀dá kò wá kí wọn kankan bẹ́ẹ̀. Mo wá play ní Ìkirè mi. Ó kàn máa títí nǹkan máa rí gbà tó owó nǹkan bí after 12 to 1 hour àti wọn state báyìí la máa ń ṣeré àṣemọ́jú láti wà níbi 2 o'clock. Bá rí bàbá yẹn tó ń bọ̀ gbèrò ṣùgbọ́n ẹ̀mọ̀ bóyá téèyàn bá ti mọ̀ tipẹ́, bó ti wù kérò pọ̀ tó, tó bá rí láàrin wà recognize ẹ̀. Bá bẹ̀rẹ̀ sí kí wọ́n má kí mi, má kí mi, kí nǹkan ọ̀rọ̀ yẹn ṣàfẹ́ dá aṣọ àtàyànyàn lómi stop eré o, bá rí tèmi lọ. Meanwhile, mo ti ń béèrè lọ yẹn, máa ìwà lọmọ ọlọ́pàá, ó ní kó wá dé stop wa. Ìgbà tó débẹ̀, torí àwọn big man tó wà ń bẹ̀, ìyẹn náà fi ọmọlúwàbí sí iṣẹ́ tó ń ràn. Ìyẹn wá ní mánéjà mi dà, wọ́n á fi mánéjà mi fún mi. Ó ní mánéjà mi, ó ní kó tẹ̀lé àwọn lọ police station. Wọ́n tẹ̀lé wọn lọ police station. Wọ́n tán dọ̀ bàbá yẹn ò, wọ́n ní evidence, kò sí evidence táwọn fi lè mú mi lẹ̀ pé mo jẹun lówó, gbogbo instrument tí mò ń lò yẹn. Meanwhile, instrument yẹn tí mo lọ lò ń bẹ̀, mo gbà ní àwọn instrument tó ń rà fún mi yẹn, àwọn tó ní bọ́ọ̀sì wa nígbà yẹn, particles náà máa ń ṣe. Àwọn particles yẹn ti yìnrìn, mo ti wá kó fún àwọn kápẹ́ńtà tó máa tún òmíì kọ fún wa. So mo á rent àwọn tá a lọ lò pé tá a bá dẹ̀ ti dé o, tí bá ti parí tèmi, bá dẹ̀ tó máa bá eré àníyàn lọ pẹ̀lú bá ṣe ń sanwó. So bàbá yẹn bá ṣàdé kí ní kúkúrú ṣá, ó gba instrument, ó kó àwọn ọmọ ọ̀tá wá tán bò fún pa, tán ló ń dè, tán ṣe gbogbo ẹ̀. Mo á dá wọn, àwọn bọ́ọ̀sì mi ti ń yọ̀ pa máìkì pé káwọn má bá wọn jà, wọn má bá wọn jà. Èmi àti bàbá yẹn lọ. Bàbá Aláàjì, kí lè fẹ́? Ó ní instrument kan kù, owó tèmi ti san kọ́. Ó ní kò sí tó kàn wọ́n, ìyàwó òun lèmi sanwó fún. Tálẹ́ ní kí n máa sanwó fún? Ìyàwó yín náà ni. Ok, wọ́n ṣàkó instrument yẹn.
Ṣé mọ̀, meanwhile, táyà mọ́tò tí mo gbé wá, mọ́tò jàgbé tàbí kọ́sùmẹ́ntì, wọ́n ti jó gbogbo táyà ẹ̀. Nígbà tí mo ṣe tán, ìrònú pé èló ni mo pa ń bí tí mo fẹ́ fi ra instrument ní fún ní instrument ìyẹn lèmi ń rò. Àṣé àpótí owó mi gan wọ́n ti gbé. Ọ̀rọ̀ bá di gbogbo ọ̀rọ̀ kan mi pé a sì lówó. Wọ́n kó instrument yẹn lọ sí hòtẹ́ẹ̀lì bàbá yẹn. Bàtà wá ṣe tán láàárọ̀, ìbẹ̀lẹ́rẹ́ ti dúró. Bàtà di láàárọ̀, meanwhile, hòtẹ́ẹ̀lì kan náà tó wà gbogbo surrounding ibẹ̀ yẹn nìyẹn, lòtẹ́ẹ̀lì bàbá yẹn. Wọ́n wá ní pé ká lọ sọ́dọ̀ bàbá yẹn, pé ká lọ bẹ̀, ká mọ nǹkan tó bá fẹ́. A bá lọ, bàtà débẹ̀ àti jókòó, ó tó gbà tẹ̀ ti dé yìí. Àrí bàbá yìí kò yọjú létà ṣá, kò yọjú sí wa. Ó ṣàlàyé ẹnu ẹ̀, èmi náà ṣàlàyé tèmi gẹ́gẹ́ bí ọmọ sí bàbá pẹ̀lú respect. Ó wá ní òkè tó wà bẹ́ẹ̀ ni pé kóun lè tijú ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé ọmọ yìí wá, ẹni kó lọ fún ní 5,000, 5,000. That was 1987. Ọkàn mi ti balẹ̀ pé owó tí mo pa ń pàtí yẹn á ṣètù ọ̀rọ̀ yẹn. Mánéjà tó ń ṣe mánéjà fún mi, ó tẹ̀lé mi lọ́bẹ̀. Ní bá pè é pé, "Nurudeen, èló lẹ kanú àpótí owó ńgbà tẹ̀?" Ló bá dẹ̀ lọ síbi tọ́ílẹ̀tì tó wà lẹ́gbẹ̀ẹ́ kan. "Ọ̀gbẹ́ni, mo ti rò pé fẹ́ lọ gbàpótí owó wá ń bẹ̀ ni." Ló bá kó ₦470 jáde. Ó ní ẹ bàtà wọn bọ́ọ̀sì yẹn tó ń yọ lẹ́nu, mo ti fún gbogbo wọn lówó. Àwọn ọmọ tó yẹ pé ọwọ́ mi náà ti ń gbowó alábùkún náà ti ń gbowó sìgá lálẹ́ ká tó bẹ̀rẹ̀ pé mo ti pè wá everybody tì àtọ́nímọ́tò pẹ̀lú òun tí mo pè mánéjà. Àwọn ẹ bá ní àwọn bọ́ìsì yẹn, àwọn nọ́mbẹ̀sì yẹn, tó bá yẹ pé àrówó fún bàbá yìí sí, yóò kó súnmẹ́ǹtì yẹn padà fún bá a ṣe rí súnmẹ́ǹtì. Àwọn onímọ́tò wọn lọ, àwọn fúnra wọn náà lọ fẹ́ táyà. Meanwhile, Ọlọ́run bá mi tí kì í ṣe ọba àkà, ọba aláàánú, ṣé rí gbogbo àwọn giant speaker tá a lò nísàlẹ̀, mẹ́jọ ni. Àwọn ọmọ tí wọ́n ń gbẹ́rù lé lórí ṣé ibẹ̀ yẹn, ó dàbí a ṣe wọlé sí compound, ó dàbí òkè àwọn ibẹ̀ yẹn jẹ́ bí uncompleted houses wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹgbẹ́ òsì. Àwọn ẹ̀kan bá mi kó speaker giant yẹn síbẹ̀. Meanwhile, àwọn kéékèèké tòkè àtàwọn engine àtàwọn ọ̀pá máìkì àtàwọn máìkì nìkan náà rí kú. Nígbà tí wọ́n wá padà sọ́dọ̀ onímọ́tò ẹ̀ tí mo sọ pé báwo la ṣe fẹ́ ṣe báyìí, onímọ́tò ní kí n wo àwọn ọmọ kan tí wọ́n wọ àǹkárá aṣọ party, àwọn ọmọ tó bá wọn sọ̀rọ̀, wọ́n bá yín secure giant speaker mẹ́jọ. Mo ní ẹ̀ ọkàn mi kọ́kọ́ balẹ̀ lórí ìyẹn náà pé gbèsè dínkù. Mo wá lọ wọnú mọ́tò, wọ́n ti fi tapolí ìbò mọ́ mi. Mo wá sọ fún dírẹ́fà pé kó jẹ́ máa lọ sí kòtà, bá dé kó máa fún lówó tiẹ̀. Bá ṣe kó mi ibi tí mùjísà Ọlọ́run bá mi, ọba Ọlọ́run adé Ìbàdàn sẹ́wọ̀n pé Ìbàdàn la máa kọ́ dé ká tó máa bọ̀ lẹ́kọ̀ọ́. Mo wá dá mọ́tò yẹn dúró ní Ìwó Road pé àbí kí n tiẹ̀ lọ bá mọ́dà mi lé wọn, kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Pé tí n bá tiẹ̀ wá lọ bá wọn, kí ni màmí gbé sí kíní ẹni tó yẹ pé wà tútù ló ń tà ní ọjà bá ṣé ọwọ́ wọn ni mo ti fẹ́ lọ gba? Bá tó sọ fún onímọ́tò pé máa lọ, kò ṣàfọkàn kan tí Ọlọ́run á padà sẹ́tù onímọ́tò, onímọ́tò lọ. Wọ́n á tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tiraka láti get instrument. Mo ṣàtún get instrument mi ní 1991. Ọjọ́ tí mo launch instrument tí mo sọ̀rọ̀ yìí, Alhaji Dr. Sikiru, late Alhaji Dr. Sikiru Ayinde Barrister, àwọn náà wá launch fún mi. Ó dàbí ẹni pé wọn ò rí Barrister rí. Èbúté Mẹ́ta yìí náà ni ní Road Park, ní Bọ́lájí Johnson Sports Center bí láti launch. Láì ní tìgbà kan mọ̀ kan, Alhaji Kollington Àyìnlá ló Ló kù fún bá ló jẹ́ bàbá fún wa tó já síwájú nínú eré fújì lóde ní ìtìlẹ̀ mọ́lé ní kọ́lọ́mbà fún ọlẹ́mìí ìlú àtàlàfíà. Ipò tóun náà wà gẹ́gẹ́ bí afúnní ní ìgbà tèmi wà ní chairman, tí mo wà ní president láti kọ lẹ́tà sí wípé a fẹ́ kó di ipò kan tó ní kókó mú. A lè kọ lẹ́tà, a kọ lẹ́tà pé ká fi ṣe patron. Àwọn committee mi náà decide pé kí ìwúrí lè wà fún láti support wa. So títí dìbì ìsìn náà, ipò patron yẹn ló wà. Tẹ̀síwájú ti bá eré fújì nítorí wípé ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, ẹ̀mọ̀ ká máa pẹpẹ la máa ń pẹ̀lú sákàrà, ó di tá à ń fàpàlà sí, ó di tá à ń fi bàtà sí, ó di tí jìtá ń dún nínú ẹ̀, ó di tí àwáì ń dún nínú ẹ̀, ó di keyboard ń dún nínú ẹ̀. So ìlọsíwájú ti bẹ̀rẹ̀ fújì dáadáa, ó ti wà modernize débi pé àwọn tọ́lọ́ ti gbà fún ń gbére lọ sílùú òyìnbó. Àwọn òyìnbó náà ń jójó wa, wọ́n ń jójó fújì. Orin fújì kò lè tẹ́, kò lè tì, nítorí pé ọpọlọ tá a fi ń kọ ó yàtọ̀ sí tiwọn. Iṣẹ́ ńlá ni o, iṣẹ́ gidi ni, iṣẹ́ gidi. Mo gbé oríyìn fún àbúrò wa tó wà ní ipò president ìsìn, Alhaji Sikiru SK Sensation. Ó rìn, ó rìn, ó dẹ̀ gbìyànjú lọ́pọ̀lọpọ̀. Ẹ rí wípé lásìkò kan a yanjú ọ̀rọ̀ yẹn débi kan nígbà tó kú àárín èmi ní Abbas kan náà àti Wàsíù, ọ̀rọ̀ yẹn ó lágbára díẹ̀, but pẹ̀lú ìgbìyànjú wípé kínní yìí lágbára Ọlọ́run á yanjú ẹ̀, tí kì í sọ̀rọ̀ pé bóyá a lọ báyàn lẹ́ẹ̀kan àbí a lọ bá lẹ́ẹ̀mejì níbi tá a para. Ó tún dé stage kan tó pẹ́ a lọ ká mọ́ plane nìbàdàn níjọ́ tó ń joyè. Gbogbo aṣọ tí wọ́n rà fún party yẹn pátá, bó ṣe gbogbo aṣọ yẹn ṣe wọ́n tó, president wa ó gbìyànjú lórí ìyẹn. Ẹni tó wá pọ̀ ní wípé àsìkò tá à ń sọ yìí, àwọn kùdìẹ̀kudiẹ káàtó díẹ̀ wà níbi torí pé kò sáyè rẹ̀ pọ̀ nígbà yẹn náà ni ó fa gbogbo kíní ẹ̀ tó kí ló wà mẹ́. Tẹ́nìkan bá jẹ chairman, tẹ́nìkan jẹ secretary, tẹ́nìkan jẹ treasurer, ẹbí oyè kan náà ni nínú ẹgbẹ́ kan náà ládẹ́jọba. Ẹ̀hẹ́n, ẹ rí i pé inú àwọn òṣèlú wa gan, wọ́n máa ń change national chairman àti rí tó ti ṣẹlẹ̀. Ẹni tó wá pọ̀ sí ni wípé irú nǹkan tẹ́ ń sọ yìí, àwọn tí wọ́n jẹ́ star tó wà ń tà sí, kò sí kankan tí ò recognize our elders, kò sí kankan nínú wọn tí ò recognize our elders. Tó bá pàdé wa lóde, iyì àtàpọ́nlé tó yẹ kán ṣe fún aṣíwájú kán ṣe fún wa. Tí pé bóyá ìrànlọ́wọ́ àbí nǹkan kan, ẹ mọ̀ pé Ọlọ́run ló ràn yàn lọ́wọ́. Ẹ̀dá mi lè ní lọ́kàn pé máa ṣe báyìí, but Ọlọ́run bá tí ì fi ámì sí, tí kò bá kún Ọlọ́run bá tí ì débẹ̀, kò sí nǹkan tó lè ṣe. Òun náà kan máa wò ní a máa ní lọ́kàn tó lè má ṣe sí. But mo mọ̀ wípé bí àsìkò ṣe ń lọ yìí pẹ̀lú ìrẹ́pọ̀ tó ti wà yìí, tẹ bá wá síbi kíní Fuman, kíní wa tá fẹ́ ṣe, Fuman festival tá fẹ́ ṣe ní on the 21st oṣù yìí, ẹ rí wípé àjọṣe wọn ti dán mọ́rán. Ìyẹn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ lè rí Saheed Òṣùpá àti Pasuma kan jọ ṣeré níbì kan, irú ẹ̀ ti wá sí. Ọlọ́run tí ìjẹ́ ká burú ṣẹlẹ̀ sí èèyàn kan tó nínú wa tí pé bóyá a máa ní ẹnìkan òdìdí. Torí mo rántí pé ìgbà tí Alhaji Sawaba sí kiri Ìbàdàn, Àwọn èèyàn contribute. So Ọlọ́run má jẹ́ pé a rí àbúrú ká má retí ìyá ìwà náà ní ẹlẹ́ran ara. Ọlọ́run kó ṣe é fún wa ní ẹ̀fún wa ká ló wá sí wa. Ẹ mọ̀ wípé Ọlọ́run bá mi ló ń yan ìràwọ̀, òun ló mú ìràwọ̀ ẹ̀dá jáde. Yorùbá ní kúrò lọ́nà jẹ́ kan rí náà rí ni ìràwọ̀ onítọ̀hún yìí jáde ni. Tíràwọ̀ bá jáde, tọ́lọ́run sọ pásìkò tó gbogbo àwọn tẹ̀yìn sọ yìí náà, àsìkò kan náà wà tó wọ́n jẹ́ nǹkan kan tẹ́nìkan kan ò mọ̀ wọ́n. Mo rántí pé mo ṣe réǹbì kan jọ kan, àwọn irú àwọn Àbáàsì ó máa wá ságbó mi, ó máa dúró pé ẹ jẹ́ kí n wọ Aláàjì Wáídì Àkàngbé. But nísìnyí, ṣé èèyàn lè pàtàn rú yẹn lójú àwọn ẹ̀gbọ́n ni máa sọ pé bàbá yẹn àbí kò mọ tó ń sọ ni? Mo dẹ̀ mọ tó ń sọ, òun gangan náà dẹ̀ mọ̀, àmọ́ ọbẹ̀ kì í mí kún àgbà. So ọjọ́ iwájú dáadáa ń bẹ fún fújì, nítorí pé níwọ̀n bàbà tí ó rí tó mọ́gbọ́n wá ò bá tí ì tán, bíi màláìka lọ́lọ́run dá wa olórin. Ẹ wọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé Barrister, orin tó ti kọ látọdún mọ́dún, ó sì wá ń ṣẹlẹ̀ sí. So àwọn orin míì náà wà tó jẹ́ wípé ó ń jáde ń sìn, tó ṣe wípé lọ́jọ́ iwájú náà á tún máa rántí pé á orin tí lágbájá kọ nígbà báyìí, òun ló máa nǹkan yìí ló máa padà ṣẹlẹ̀ yìí. Ìràwọ̀ tuntun sì máa jáde, nítorí pé àwọn tí ń wo àwòkọ́ṣe àwọn tó wà níbẹ̀ sìn, ẹlòmíì náà ti ń practice nínú ilé ẹ̀, kó náà ṣe máa jáde. Ṣe understand mi? Tó wá pàṣípò tọ́lọ́run máa gbé jáde yẹn, mo fi ní Ọlọ́run ló ń tàn àwọn èèyàn, kì í ṣagbára, kódà kì í ṣoògùn. Ní agbára tọ́lọ́run àtìlẹ́yìn anábà mọ́ sọ́sọ́lá, a ní mo ní promoter kan, ó wà ní London sí, a ti jọ sọ̀rọ̀ lórí record. Tá a bá ṣe recording yìí, kódà a máa gbé dé London, ó dẹ̀ máa ta Nàìjíríà níbí náà, agbára Ọlọ́run. Gajbash Mọ́gàjì, Alhaji Isaka Mọ́gàjì, ọ̀rẹ́ mi ni láti ilẹ̀, a sì ti wá tipẹ́tipẹ́ kó tó di pé Ọlọ́run gbàdúrà wọn náà bọ́ sọ̀rọ̀. Àwọn náà, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ onífújì, ìṣẹ̀fíù ní nǹkan kan, gbogbo wọn even lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó sì promote Wàsíù ọmọ Alhaji Haruna Ìṣọ̀lá ní London. Èmi náà, gbogbo kíní ní tiẹ̀ tó send sí Nàìjíríà, mo bá share ẹ̀ sórí àwọn pages àwọn fúnmà. So ó ní òtí ìtàn gbà tọ́rọ̀ ọba tí ì pa wá. Ní pé kán tẹra mọ́ iṣẹ́ tó fẹ́ ṣe, kán ní ìfọkànsìn pẹ̀lú ẹ̀, kán dẹ̀ fi àdúrà kán fi kún, nítorí pé àdúrà ló ń gbà, kì í ṣagbára o. Gbogbo bí tẹ̀dá bá máa dé láyé, tó bá ṣe máa àdúrà ẹ gbà sí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa tó, torí pé Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ o. Ibi tó bá bá gòkè ló bá sọ̀kalẹ̀. Tí wọ́n bá ti fi iṣẹ́ tí mò ń ṣe ní, Ọlọ́run ràn mí lọ́wọ́ lórí ẹ̀, bá mi ṣe, tì mí lẹ́yìn, má tì mí lójú, abániṣe lọ́lọ́run, àbálùwẹ̀ ṣe ló sì débi tó fẹ́ dé. Salamu alaikum onílé, onílé mo sálámọ̀ kí n tó wọlé, àgbà tí ó sálámọ̀ ẹjọ́ ń bẹ lọ́rùn àìlè. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun alal mursalina alhamdulillahi rabbil alamina. 08127495700, 08127495700.
Ẹ ṣeun gàgà tó bá dàrọ.
Ẹ ṣeun.